Lágbàjì, kí ni gbogbo ọ̀nà ọ̀dọ́ tó ń ṣe? O fẹ́ sọ pé o mọ̀ nǹkan tó ń ṣe ni, àbí o fẹ́ sọ pé kò ń ṣe pé o díbọ́n ni? Ẹni tó bá sùn wọ́n jí náà, kò sẹ́ni tó máa ń jí apẹ̀rọ̀rọ̀ náà. Wá ń pẹ̀rọ̀rọ̀, wá lọ jókòó sínú oró nínú yàrá kan nínú UK, wá ń ṣe fídíò pé wọ́n ní kó wá bí o ti dé. Ta ló gbé ẹ? Ṣé MS Bàbá ló gbé wá UK ni, àbí fúnra rẹ̀ ló fẹ́ sáré rí lọ́bẹ̀? Ṣé kò ní mission? Ò mọ nǹkan tó bá lọ UK tẹ́tẹ́lẹ̀ ni? Kí ló ń sá fún gangan? Iṣẹ́ tó fi ń jẹun, tó ń ṣe, tó fi ń jẹun, tó fi ń kó àwọn èèyàn jọ, tó fi ń kọ́rọ̀ jọ, tó fi kó ọ̀rọ̀ sọ́dọ̀ ara tiẹ̀, kó jáde kó wá defend iṣẹ́ yìí. Wá ń sá káàkiri. Iṣẹ́ olè lẹ́ ń ṣe náà. Olè nìkan ló máa ní kó wá defend iṣẹ́ tó máa sá kiri náà. Ah, ìjẹ́ ìṣe tẹ fi ń jẹun, ẹ má sọ pé ìṣe sí iṣẹ́ ni. Kí ni tẹ gbé kalẹ̀ tẹ́ ń ta bí ojú kéwù yìí lọ? Wọ́n dẹ̀ ní kẹ́ wá defend kéwù yìí, ẹ wá ń sá káàkiri. Irú orí burúkú olè lè nà. Ẹ̀yin èèyàn, ẹ rojú ayé àbẹ́ rojú ayé? À ń sọ pé ó lè làwọn ará bíi pé wọ́n ń jà wá lólè ni. Ẹ̀yin fojú èèyàn Ọlọ́run wò wọ́n, ẹ̀ mọ̀ pé èèyàn Allah ni wọ́n ni. Allah àti àwọn ọmọ ogun àti Muhammadu, wọ́n jọ máa ń pín tí Muhammadu bá jí kó ni nà. 20% ní ti Allah àti Muhammadu. Ẹ wá sọ pé wọ́n ṣe adigunjalè. Gbogbo àwọn àbá adigunjalè ni wọ́n nà. Kódà ẹni tó bá ṣe 419, tó lu jìbìtì obtain by trick, ó sì ó tẹ́ bá sì fẹ́ interview ẹ̀, á sì rí nǹkan sọ, ayídọ́gbọ́n fi rí nǹkan sọ. Ẹni tó lu jìbìtì, kódà aṣẹ́wó, wọ́n máa interview àwọn aṣẹ́wó. Àwọn tó ń gbé gbaná, wọ́n máa interview wọn, máa bò wọ́n lójú báyìí, wọ́n á sì sọ nǹkan kan. Làbíbù Lágbàjì, tójú bá ń tiẹ̀, ìwọ náà dẹ̀ wọ nǹkan sójú kó wá sórí ṣọ́ náà, wá defend Allah náà. Ah, ó dẹ̀ ń gbé wa lẹ́mìí sókè, ń gbé wa lẹ́mìí sókè, ń gbé wa lẹ́mìí sókè. Kí ló nira fún ẹ ń bẹ̀? Iṣẹ́ olè èèyàn, olè adigunjalè nìkan ni wọn kì í interview, nítorí pé adigunjalè ọ̀tá onílé, ọ̀tá àlejò ni, ọ̀tá ọba, ọ̀tá ọ̀tọ̀kùnlú, ọ̀tá àjòyè, ọ̀tá gbogbo èèyàn. Làwọn ọmọ bàbá afipá ló wò wípé iṣẹ́ tí àjẹ́ bó ṣe sọ pé àwọn gbójúgbó yàtọ̀, iṣẹ́ tí àjẹ́ bá fi àárọ̀ kó jọ, olè ló máa forúkọ lọ́nà. Iṣẹ́ olè ní sáfà. Wọn wá ní kó wá defend iṣẹ́ wa, ń sá kiri. Kí ló ń sá fún? Suspect ni ẹ̀ náà. Why are you on the run? Wọ́n ṣí live torí títí ẹ, ó sáwò wá, ó wá lọ ṣe fídíò nínú mushroom room kan, wá lọ jókòó síbẹ̀. Wọ́n ní ká wá àti débi ìrọ́lẹ̀ ń pa, ìrọ́lẹ̀ fi ń jẹun. Ta ló ń purọ́? Ẹ̀yin gangan, ẹ̀yin gangan lẹ̀ ń purọ́ jẹun. Àpèrè àwa láàfáà náà, ṣé MS Bàbá pèrè ẹ̀ láàfáà ni, àbí orí bí tí MS Bàbá ti sọ pé kọ́ dáwó fóun, òun fẹ́ kọ́ gbálẹ̀, àbí kọ́ dáwó fóun, òun fẹ́ kọ́ lé ìṣẹ̀ṣẹ̀, òun fẹ́ kọ́ lé ojúbọ Ògún? So ó ní ẹ̀yin kọ́lẹ̀ ìforúkọ aláàgbowó ni. Ẹ̀ ń forúkọ aláàlọ́ mọ́kà lọ́lá òkúta bẹ́ẹ̀ ni lolórí burúkú ara ẹ̀ ló lọ mọ́kà ń jò ní ló lọ ń ké pé òfìyàwó lè fọmọ́lẹ̀, ó wá bọ́ lọ́hùn Mẹ́ka rẹ̀ tí jẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run kọ́ ló wà mọ́kà, àlá ló wà ń bẹ̀. Àlá ti ń gbé mọ́kà tipẹ́tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, kínú kábẹ́ẹ̀ làlá ń gbé. Rọra rọra bọ́ òṣù kálẹ̀ lórí kó wá gba Èkó lọ́dọ̀ MS Bàbá lẹ́rọ̀ báyìí. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ẹni gbé kàkà kí ọba ó kubi tí ó ti fọ́n o. Ó ti gbé kàkà kí ọba báyìí, ó ti gbé orúkọ MS o. Tó o bá kí ń ṣe ọmọ burúkú tí wọ́n rò pé ọ̀rẹ́ tiẹ̀ yẹn, ọmọ tí ò dá pé ẹlẹ́nu wọyọwọyọ tí ẹnu ẹ kan gùn jù kan lọ yẹn, tó pe rẹ̀ ní ẹlẹ́gùsí yẹn, òun ló tàn àlífàgbà pa, tí àlífàgbà tó fi gbà kú, tí àlífàgbà fẹ́ relevant mọ́ lé ní ó tuntun wá tàn ẹ̀ pa báyìí sìn. Làbíbù Lágbàjì, wọ́n náà wá wo wàhálà tó kó rẹ̀ sí báyìí tí ò wá lè sùn, ò lè wo. Àárọ̀ kùtùkùtù ló jí ṣe fídíò yìí o, torí pé òró oorun sùn. Ìwọ tó wọ UK, kó ọ̀ra enjoy holiday ẹ, kó ọ̀ra padà sí Nàìjà jẹ́jẹ́ jẹ́jẹ́. Ó wá lọ fàpà tó fúnra ẹ báyìí nísìn. Ìwé ilé ògbà ọ̀nà ògbà tí ń ṣe wé ara gbà, ilé òwà gbà ọ̀nà òwà gbà, UK go wà gbà ẹ báyìí sìn. Bí Làbíbù Lágbàjì ṣe wà yìí, bó ṣe wà ní UK yẹn sì, ayé ẹ máa ṣe gbà tó bá fẹ́ jáde ni ẹ̀rù máa bà kó má pàdé MS Bàbá lójú ọ̀nà, torí wọn pé tí ẹ bá pàdé òun báyìí, ẹ máa ṣe fídíò òun ni. Ó wá ń sá káàkiri, ó ń sá káàkiri. Bóde láwà sárọ̀, ẹ̀kọ́ ti fojú múmu hàn. Gbogbo ọmọ aráyé ti mọ tòótọ́. Bó o jáde, bó o sọ tòótọ́, ọmọ aráyé ti mọ tòótọ́. Tó o bá jáde kó wá sọ tòótọ́ fáwọn èèyàn gan, ìyẹn ló fi máa wá níyì. Gbogbo tó ń ṣe kátàrà yìí, tó ń sá kiri yìí, you can only run, you cannot hide. Gbèdì dúró, Làbíbù Lágbàjì, gbèdì dúró. Kms Bàbá kó disvirgin ẹ, rọra gbèdì dúró, máa fún MS Bàbá níṣẹ́ ṣe, máa fún ní gbódídí sàn ó, rọra farabalẹ̀ kó wá defend Allah o. Question kan àbí méjì lásán ni wọ́n fẹ́ béèrè lẹ́nu ẹ̀ tó wá ń sá káàkiri. Ẹ jọ, gbogbo ọmọ aráyé, àwọn irúfẹ́ àwọn èèyàn wo lẹ máa fẹ́ interview àbí lẹ máa fẹ́ bá fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ lórí iṣẹ́ tó lóun ṣe tí ó wà máa wá sá? Ẹ jọ, irú èèyàn wo nìyẹn? Ṣé kò ń ṣadigunjalè ni? Adigunjalè làwọn àáfàá yìí náà. Iṣẹ́ tẹ̀ ń ṣe, wọn ní kẹ́ jáde wá, àwọn fẹ́ béèrè question lórí ẹ̀, ẹ wá ń sá. Ẹ̀yin ìjọba wa, ẹ̀kọ́ ti fojú mú wọn, ó lè làwọn wọ̀nyí, jàgùdà ni wọ́n, bandit ni wọ́n, torí pé wọ́n mọ̀ wípé bandit lọ́wọ́n. Àṣírí bandit tó wà nínú Kùránì ó ti tú. Islam ẹ̀sán bandit ni. Nísìnyí wọ́n sá káàkiri, ilé wa gbà wọn mọ́, ọ̀nà ò gbà wọn mọ́. Ó máa lóore fún ẹ ìbáṣe pé wọ́n bá mọ̀ ni, kó rọra jáde wọ́ọ́rọ́wọ́, kó rọra wá kẹ́mẹ́sì bàbá rọra fi ọ̀rọ̀ wẹ́ lẹ́nu wò. Kò bá jẹ́ orí iṣẹ́ MS Bàbá ló wá, kò sẹ́ńbọ̀ tó máa bú ẹ. O ò bá wàá mú neutral ground, kódà lọ sọ́dọ̀ àwọn kiri yí àwọn àgùntàn Ísírẹ́lì.
Kó sọ pé péjì wọn lẹ fẹ́ lò, you are welcome, a máa wá bẹ́ẹ̀, a máa wá pa yín mọ́ bẹ́ẹ̀. Kò bá jẹ́ lórí péjì tiwọ́ gangan fúnra rẹ̀, Làbíbù Lágbàjì ló fẹ́ kí MS Bàbá wa, gbogbo wa á wà ń bẹ́ẹ̀. Àwọn ò sápẹ́ péjì kan, àwọn ò lè lọ, kò síbi táwọn ò lè lọ o. Gudugudu la wa, a ò fìgbà kan tó ra lẹ̀ o. Jagunjagun la wa, kò síbi táwọn ò lè kógun wọ o. Ọmọ akin la wa, ò gbọ́dọ̀ ṣojú ẹ̀yin lọ́mọ ọ̀lẹ. Àti ń sọ fẹ́yìn èèyàn wa ti pé àwọn àáfàá èèyàn ọmọ ọ̀lẹ ní gbogbo wọn, ẹ máa tẹ́ sí wọn lójú, kò sí ohun tí wọ́n lè ṣe. Àti pé Làbíbù Lágbàjì kò mọ kí ó kẹ̀kẹ́ mi ìrètí ẹ̀ nínú àwọn àáfàá. Làbíbù Lágbàjì, mi ìrètí ẹ̀ nínú àwọn àáfàá, mi ìtì ẹ̀ rí bí àáfàá rí. Àwọn ilé tíra tán kọ lábẹ́ ilé, àwọn tíra tán fọwọ́ kọ, àwọn tíra tán kọ Málì, tán kọ ní ẹsẹ̀ kùkù, tíra jáde, tíra lọrin làwọn ilé ká. Àwọn ilé òka tíra gangan náà. Àwọn alùsùnà sàláfì wà bíyà ilé mi láìkí gangan, mo mọ̀ àwọn yẹn lọ́mọ tí wọ́n ṣe bọ̀. Àwọn ilé kò jọ babaláwo, kò jọ àáfàá, kò jọ oníṣègùn, kò jọ ẹgbẹ̀jì ni wọ́n, so wọn ò stable. Àwọn wọ̀nyí, Làbíbù Lágbàjì kò fẹ́ ṣẹ̀ríà. Irú wọn tó máa kọ́kọ́ gbé ṣẹ̀ríà dé, irú wọn ni wọ́n kọ́kọ́ pa. So òun kò support ṣẹ̀ríà. So àáfàá tí ò support ṣẹ̀ríà, ṣé ìyẹn mọ̀ kan tó ń ṣe? Mùsùlùmí gidi dandan ni kó like ṣẹ̀ríà. Mùsùlùmí gidi dandan ni kó support ṣẹ̀ríà. Bọ́dọ̀ àwọn Làbíbù Lágbàjì, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Brain ẹ̀ ò, capacity brain ẹ̀ ò lè stand any interrogation, ló fi ń sá. Ẹ kó tiẹ̀ wá sọ́dọ̀ MS bàbá, MS bàbá o, 3 minutes fẹ́ lò pẹ̀lú ẹ o. Kó in fact kó má ti accept any question gan, ó máa pọ́n ilé Làbíbù Lágbàjì. Kó kọ̀ wá, MS bàbá, mo kàn lẹ́kún bó o ní ẹ kó ètò. Ẹ sọ pé mo sá o, mi ò sá o. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé mo busy ni o, ìyàwó mi rọbí ni o, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ ni o. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé mo jẹ gbèsè Nàìjíríà ni mo fi sá wá UK ni o. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo wá lùyàn jìbìtì UK ni o, mi ì wá ṣe debate o. Kó dẹ̀ ọ̀rá sọ̀rọ̀ wọ́rọ́wọ́, kó dẹ̀ ọ̀rá bọ́ọ̀lẹ̀, a máa pàtẹ́wọ́ fún ẹ pé o ṣèṣe ọmọ ọkọ, o wá ń sá kiri. Ṣé o ò rí pé o ti yẹ̀yẹ́ ni? O ti yẹ̀yẹ́ náà, o ti dọ̀tí. Bó ṣe wà, wàá lose fans, wàá lose àwọn èèyàn, àwọn olórí ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí sá fún ẹ, àwọn aláàánú bẹ̀rẹ̀ sí sá fún ẹ. Làbíbù Lágbàjì, ẹ̀ẹ̀kan lọkùnrin kú, pákítí mọ́lẹ̀ kó lọ sọ́dọ̀ MS bàbá. Má ego tẹ́ ń gbé káàkiri yẹn, ego yẹn ò wúlò mọ́. Ẹ̀yin àfọ́ ò jámọ́ nǹkan mọ́ lójú àwọn èèyàn, nítorí pé ẹ̀yin yìí, ẹ ti rí ẹsẹ̀ walẹ̀ díẹ̀, tí ráwọn opportunities kéékèèké kan tẹ́yin náà ti sáré fi kó rọ̀jọ́ sọ́dọ̀ ara yín. Òun ni ò jẹ́ kí Islam tó dojú bolẹ̀, òun ni ò jẹ́ kí ìyà yẹn ti sáré hàn lára yín. Gbogbo àwọn tó ṣẹ̀fẹ̀ máa dìde, àbáwọn tẹ́pọ́n wọ́n ṣẹ̀fẹ̀ rápálá tẹ́tẹ́lẹ̀, gbogbo wọn nìsín àti ìyá àkàbà mọ́ lẹ́sẹ̀, wọn lè rí nǹkan kan jẹ mọ́. Gbogbo wọn máa ṣe ṣúmẹ́kà kan, máa só bàtà káàkiri. Kó ẹ lọ wá ṣẹ́ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo rọ̀nàrọ̀nà tó ń bá káàkiri yìí, ìgbà díẹ̀ ni ọjọ́ ń bọ̀ lólúwa wí o. Ẹ inú kan tiẹ̀ ń bí mi ni, báwo ni ọkùnrin ẹgbẹ́ tó ní kórópọ̀n bíi ti tiẹ̀ ṣe máa pè é wípé wá o, ká fọ̀rọ̀ jómi tó rọrọ̀, tó wá ń sá kiri? Kí ló ń sá fún? Láì ṣe pé o jẹ́ ń gbèsè, ṣó jẹ́ ń gbèsè rí ni? Ẹ láì ṣe pé o ti dóyàwó ẹ rí, ṣó dóyàwó ẹ rí ni? Ṣé mẹ́sì dóyàwó ẹ rí ni tó fi ń sá? Kí ló ń sá fún gangan? Ẹ ọ̀daràn ló máa ń sá káàkiri tí ìjọba máa wá káàkiri. Àwa níjọba tá à ń wá ẹ̀yìn ọ̀daràn káàkiri nísẹ̀yìn. Ẹ̀yin mùsùlùmí yẹ ti ń rí àwọn tẹ̀yìn pè láàfáà, but ó kàn máa ń yà mí lẹ́nu wípé òmùgọ̀ làwọn mùsùlùmí. We versus them ideology ni wọ́n gbé sí wọn lórí. Wọn ò mọ nǹkan tó wà nice, wọn ò mọ nǹkan tí wọ́n ṣe gangan. Mùsùlùmí á dẹ̀ máa rí yellow báyìí, á dẹ̀ máa pè white. A máa rí blue báyìí, á dẹ̀ máa pè yellow. Ibi táyé àwọn mùsùlùmí bàjẹ́ dé, mùsùlùmí àwọn ojú ẹ̀ka lẹ̀ kò ń gbà bí ojú màálù báyìí, a máa rí red báyìí, á dẹ̀ máa ní dúdú ni. Ibi tí àwọn mùsùlùmí ya lórí burúkú dé pẹ̀lú bí Làbíbù Lágbàjì ṣe ń sá káàkiri ní ìsìn lọ comment section, ẹ̀gbọ́n, "Ah, my sheikh forever, Islam till I die. Ah, sheikh, I love you so much. Ah, that MS baba cannot stand you." Mùsùlùmí wọ́n gọ̀ nínú àgọ́ wọn. Mi ìrírí èèyàn tó gọ̀ tó mùsùlùmí rí. Mùsùlùmí bá wèrè ni wọn. Àmọ́ tẹ́yìn bá sọ pé ẹ̀yin ṣe kí ni, ẹ̀yin ya wèrè, àwa gangan fúnra wa, gangan fúnra wa táwa o, àwa wa ya dìgbòlugi. Tẹ́wọ́n pé ẹ̀yin ya tọ́gì, tọ́gà gan làwa, tọ́gà. Ẹ bá lẹ́yìn tún ya tọ́gà, tọ́gẹ̀sì làwa. Àwa gan tún ya wèrè jù yín lọ, nítorí pé kí ni, ẹni tó bá mọ bí mùsùlùmí ṣe ń ronú ló máa ṣẹ́gun mùsùlùmí. Àwa mọ bẹ́yìn ṣe ronú, ẹ̀yin ò lè mọ bá a ṣe ronú, ẹ̀yin kọ́ lè máa second guess ni. Kọ́rọ̀ má bàa pọ̀ jù, Làbíbù Lágbàjì, bóde láwàsárọ̀, yé sápamọ́ mọ́. Ṣé èdì ni? Ṣé fúnra rẹ̀ ló challenge MS bàbá? Ṣé MS o, mo ti dé o, mo fẹ́ bẹ́ẹ̀ ṣe debate o. MS wa ní ó yá, òun ti dé ní sọ, wá ń sá káàkiri, ọ̀lẹ ọ̀lẹ tó mèwọ̀ ọjà. Wọn ní á bá ìyá oníkò ní bá ìyá ẹnì kankan. Ìwọ ṣe búyẹ ẹni yẹn padà kó wá dìjà. MS bàbá wa búya tiẹ̀ ní sọ, wá ń sá wá ní ẹ ò búya ẹ, ò búya ẹ, ọ̀lẹ òṣì, jáde kó wá defend Allah, kò síbi tó fẹ́ sá lọ.